Fálékè ti gba fọ́ọ̀mù olùdíje ọlọ́gọ́rùn-ún mílíọ̀nù náírà lórúkọ Ààrẹ Tinubu. Honorable James Faleke tó jẹ́ aṣojú-ṣòfin fún Ìkẹjà Federal Constituency ti gba fọ́ọ̀mù olùdíje fún ipò ààrẹ, ìyẹn Expression of Interest Form àti Nomination Form ti ẹgbẹ́ All Progressives Congress (APC) lórúkọ Ààrẹ Bọ́lá Tinubu, èyí tó túmọ̀ sí pé ìpolongo rẹ̀ fún ìdìbò àtúnyàn rẹ̀ fún ọdún 2027 ti bẹ̀rẹ̀. Aláròye tuntun gbọ́ pé akọ̀wé gbogboògbò ẹgbẹ́ APC Sulaiman Argungu fi àwọn fọ́ọ̀mù náà lé Fálékè lọ́wọ́ ní ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 28 oṣù kẹrin ọdún 2026 yìí ní ìlú Àbújá. Fálékè, ẹni tó tún jẹ́ olùdásílẹ̀ ẹgbẹ́ Tinubu Support Groups, ti san 100 mílíọ̀nù náírà ₦100 million láti gba àwọn ìwé náà, ní èyí tó já sí pé ààrẹ orílẹ̀-èdè yìí tún ń gbèrò láti díje ipò ààrẹ fún sáà kejì lábẹ́ ẹgbẹ́ APC. Ìgbésẹ̀ náà bá àkókò tí àjọ Independent National Electoral Commission (INEC) ṣẹ̀ṣẹ̀ kéde mu. Gẹ́gẹ́ bí àjọ náà ti ṣe sọ, wọ́n ní ìdìbò abẹ́lé primaries àti yíyanjú aáwọ̀ oríṣiríṣiì inú ẹgbẹ́ ni wọ́n ti ṣètò pé yóò wáyé ní ọjọ́ 23 oṣù kẹrin àti ògbóǹjọ́ oṣù karùn-ún ọdún 2026. Àjọ INEC ti wá ṣètò ìdìbò ààrẹ àti ti ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin orílẹ̀-èdè yìí láti wáyé ní ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 16 oṣù kínní ọdún 2027. Bákan náà, ìdìbò gómìnà àti ti ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin fún ìpínlẹ̀ yóò wáyé ní ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 6 oṣù kejì ọdún 2027, tí ìpolongo fún ìdìbò sí ipò ààrẹ yóò sì bẹ̀rẹ̀ ní ọjọ́ 19 oṣù kẹjọ ọdún 2026 yìí.